Mọ́tò yẹn ṣebí kówó pé white and blue ni.
Ẹ mò ń bọ̀, kì í ṣe mọ́tò, kò ń ṣe kórópè yẹn gangan ló dá dúró. Káà ló dá dúró. Kórópè yẹn wà lẹ́yìn káà yẹn, white and blue ni. Àwọn kórópè tó fi ná àwọn àjà ni.
Làjà Lẹ́kì yẹ.
Ẹ̀hẹ́n, àwọn kórópè yẹn ló wà lẹ́yìn mọ́tò yẹn. Wọ́n ṣe wá dá mọ́tò yẹn dúró ní dírẹ́fà kórópè yẹn ló wá pe ìkan náà àwọn officers wa ní tẹ̀lé wa ń bí. Mo ò ní dárúkọ officers.
Ẹ má dárúkọ officer, yes, ẹ má dárúkọ.
Ẹ̀hẹ́n. Now, officers yẹn ló wá lọ bá, ló wá ń béèrè pé ibo ni ọ̀nà Omítóró. Bó ṣe wá ń béèrè pé ibo lọ̀nà Omítóró ní akọ̀dẹ̀ rí pé èèyàn kan kọ̀ déédéé sílẹ̀kùn mọ́tò yẹn lójijì pẹ̀lú aṣọ sùtánà tẹ̀lẹ̀. Sùtánà tẹ̀lẹ̀ ló wọ̀, white. Ẹni tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tó tún jókòó tì wọ́n náà, ìyẹn náà wọ aṣọ sùtánà bọ́ ti kì í ṣe ti tẹ̀lẹ́ nìyẹn wọ̀, bíi ti kérúbù, white náà nìyẹn tí mo bá àwọn kérúbù ṣe máa ń rántí wọn yẹn. Ẹ̀hẹ́n. Bí èyí tó wọ sùtánà white yẹn bóyá fò bọ́lẹ̀ nìyẹn, tó ń sáré nìyẹn. Bóyá sáré, ó wá sáré wá sí ibi tí àwọn ọlọ́kadà tó ti ń tọ̀kadà ṣe, ó ṣàtà síbẹ̀ pé kọ́ gbà wọn o, kọ́ gbà wọn kẹ̀, kọ́ má jẹ́ kí wọ́n gbé òun lọ ibi tí àti park mọ́tò yẹn nìyẹn, pé ó yá kí mọ́tò yìí kó lọ park, pé kí ló ń ṣẹlẹ̀. Bí ó ṣe bó ṣe wá lọ park, bí mọ́tò ṣe park, nígbà tá a máa wo ojú ẹni tó ń pariwo ń pé kọ́ gbà òun làwọn àwọn pé, "Ah ah, artist ni woman." Everybody wá ń wojú ẹ, actress ni woman yìí. Everybody bẹ́ẹ̀ kan ṣe láwọn pé ọṣọ́ba lélẹ́yìí. Aṣa ń pariwo, ó ṣà ní wọ́n fẹ́ gbóhùn lọ ní o, wọ́n fẹ́ lọ pa òun ní o, wọ́n fẹ́ lọ pa yín kẹ̀. Bí gbogbo èrò ṣe àṣà, wọ́n ṣàmú dírẹ́bà yẹn lẹ̀, wọ́n mú ọmọlédì yẹn sí èyí ẹyọ kan, ọmọlédì tí mo ní wọ sùtánà kérúbù yẹn, wọ́n mú yẹn náà sílẹ̀. Lọ́ba béèrè lọ́wọ́ ọmọ woman yẹn pé, "Ókè, ìwọ, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló dé tẹ̀yìn fẹ́ lọ pa actress yìí?" Ló bá sọ yín pé kóun má parọ́ pé ẹ bó ṣe wà yẹn, ẹ̀gbọ́n òun ni, ẹ̀gbọ́n òun ni. Wọ́n ní báwo lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀? Lábá béèrè, abèrè lọ́wọ́ woman actress, ó ní kò ń ṣe ẹ̀gbọ́n òun o, òun ò ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ o. Ó ní hairdresser òun ni, ní pé òun ló máa ń dúró tòun, làwọn jọ orí hairdresser òun ni òun máa ń finú hàn, gbogbo life òun ló mọ̀. Ní lady yẹn bá tún pè wá ń pé ẹ má dá gbogbo nǹkan tí ọ̀ṣọ́ bàbá ń sọ, ká má dá lóhùn, pé ó ń pé ó fẹ́ràn kó ti ní skánskán, àánú ti ní skánskán. Ẹni tó ń sọ̀rọ̀ ń pẹ́ fẹ́ lọ pa òun, òun wá ọ̀ṣọ́ba wá ń sọ yín pé kẹ́ lè mọ̀ pé òun mọ̀ nǹkan tóun sọ gbà tó ti ń gbé òun bọ̀ láti àjà, ń pé inú mọ́tò òun gangan, Lexus 350 tóun ń lò, ó ní inú mọ́tò yẹn lọ́ fẹ́ fi gbé lọ́kọ́kọ́ fẹ́ fi gbé òun tẹ́lẹ̀, wípé ó bẹ̀rẹ̀ pé mọ́tò yẹn ò ṣiṣẹ́, lọ́ṣẹ̀ wá pé kórópè yẹn tó fi gbé òun, wípé gbogbo nǹkan tí lady ti bí sọ pẹ̀lú ọkọ òun àti dírẹ́fà, gbogbo ẹ̀ lòun gbọ́. Òun mọ̀ mọ́ nǹkan heart kọ́ lè máa rò bóyá òun ní skánskán. Òun lòun mọ̀ mọ́ heart ní nítorí pé gbogbo conversation wọn pátápátá lòun ń gbọ́, wípé bọ́ ṣe gba gbogbo owó inú account òun báyìí, kó 50 million inú account òun, ó ní gbogbo ẹ̀ pátápátá lòun gbọ́.
Òun ló sọ ilé fún yín.
Òun ló ń sọ gbogbo ẹ̀ bíbí. Ẹ̀hẹ́n, now ó wà pé kẹ́ lè mọ nǹkan tóun ń sọ, wípé kí mọ́tò òun wà nínú kórópè yẹn. Àwa ní ṣé lóòótọ́ ní nǹkan tó ń sọ yìí? Ó dáa. Ó wá ní kẹ́ lè mọ̀ pé lóòótọ́ ni. Bó ṣe báyìí ní ó yá kó lọ síbẹ̀, ó dẹ̀ lọ sínú safe ibi tí mọ́tò yẹn wà, ó ṣí safe yẹn, ó dẹ̀ mú kí ó ní kí mọ́tò òun lélẹ́yìí. Àwa wò ó pé ọ̀rọ̀ yìí ti kọjá nǹkan tí àwa lè handle. Bá ṣe pé bá ìkan náà ọlọ́kadà yẹn, bó ṣe pé àwọn ọlọ́pàá police barracks nìyẹn, ń pé kó wá handle this are turned to criminal case, ń pé kidnapping lélẹ́yìí ni wọ́n wá pé ìkan náà àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dé, wọ́n wá gbé wọn láti ọ̀dọ̀ wa, wọ́n kó wọn lọ sí station. Ìgbà tó kó wọn lọ sí station, àwọn yẹn wọ́n take case yẹn up. Ìgbà tó ń ṣe investigation wọn, àwa wà ń bí, but later, ìgbà tá à ń dáa máa lọ bí ọwọ́ aago bíi 3 sí 4 tá a máa lọ síbẹ̀, a rí IPO.
IPO wa ń jẹ́ kó yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọlẹ́bí yìí pé ọkọ ẹ̀ àti àwọn kan, àwọn ni wọ́n lọ́jùpù ẹ̀, nítorí pé ó bóyá ń pé ọ̀rọ̀ ọmọ, case ọmọ, ń pé bóyá fẹ́ bímọ àbímọ, ń pé ó fẹ́ bímọ, ń pé òun ni ó fà á tí wọ́n fi gbà, ń pé gbogbo ẹrù ilé ẹ̀ pátápátá ló ti gbà, gbogbo mọ́tò tó fún un yàtọ̀ sí Lexus 350 yẹn, ń pé gbogbo ẹ̀ ló ti gbà, gbogbo dúkìá, everything, pé Lexus 350 yẹn nìkan ló kù fún un. Ń pé now ọkọ ẹ̀ dẹ̀ ń monitor kí ọkọ ẹ̀ monitor, ó ń pè, ó ti pè bíi seven times. Ń pé ọkọ ẹ̀ pè fún almost seven times, but wọ́n wò pé kọ́ máa gbé call yẹn, pé kí wọ́n lè tẹ̀lé ọkọ ẹ̀ bóyá ó lè wà, but tó fi dà ń pé ọkọ ẹ̀ ní àwọn spies tó ń fún ní information. But àwọn nǹkan táwọn ọlọ́pàá yẹn sọ ni pé àwọn ò lè take matter yẹn up dáadáa nítorí pé kì í ṣe jurisdiction wa ni case yẹn ti bẹ̀rẹ̀, ń pé ó fi dà ń pé Ẹlẹ́mọ̀rọ̀ àbí ní station, Ẹlẹ́mọ̀rọ̀ police station ni ó lè handle matter yẹn, pé nígbà àwọn ò lè take matter yẹn too much. Ìgbà táwọn family ẹ̀ dẹ̀ dé, wọ́n dẹ̀ ní ń pé kọ́ release ẹ̀ fáwọn káwọn máa gbé lọ. Èmi dẹ̀ wá lọ bá, èmi tí mò ń sọ̀rọ̀ yìí gangan, mo lọ bá, mo sọ pé ṣé ó recognize mi dáadáa? Mo fẹ́ confirm pé ṣé nǹkan tó ń sọ, ṣé ó ya wèrè lóòótọ́ ni àbí kò ya wèrè. Mo dẹ̀ tún lọ bá, mo ní ṣé ó recognize mi? Ó ní àwọn èmi ni mo attend sóhun láàárọ̀ náà, èmi ni mo àwọn aláṣùgbà ń gbà tóun sá bọ́lẹ̀ nínú mọ́tò, ní pé gbogbo ibi tó ti ń gbóhùn bọ̀, wọ́n ń sáré ni, kò sí ẹni tóun lè pè, òun láti play along pẹ̀lú wọn. Ń pé ńgbà tó ń gbé ibi bíi tóun rí pé traffic wà, tóun lè sá bọ́lẹ̀, lòun fi bọ́lẹ̀, lòun fi pariwo. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa pé òun máa máa tẹ̀lé àwọn family òun wọn, pé ká má worry. A dẹ̀ lead wọn bọ́ta nínú station tí wọ́n fi gbé e lọ pẹ̀lú yẹn. Àfìgbà tá a dẹ̀ máa gbọ́n pé ó kú lálẹ́ o. Táwọn tó ń dákọ̀dẹ̀ gbọ́ nìyẹn o. Á jẹ́ nǹkan bóyá jẹ́ nìyẹn.
Thank you very much. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, Èkè, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Èkè.
Ọ̀rọ̀ yìí mo ti sọ lánàá.
Ẹ má Èkè Èkè Èkè, ṣé wọn pé immediately ọjọ́ tí wọ́n sọ pé
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo Uncle Henry, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kan query sọ̀rọ̀.
Ní ọjọ́ tí wọ́n sọ pé Tọ́pẹ́ kú.
Ẹ ní sùúrù, wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú mà. Èkè, ọjọ́ tí wọ́n sọ pé Tọ́pẹ́ kú, kí ni mo sọ fún ẹ? Mo sọ̀rọ̀ police station. Mo ní kí ni ó ṣẹlẹ̀ ní station ní Kòròdú, pé wọ́n sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Kòròdú. Kí ni, báwo ni issue police station ṣe ṣẹlẹ̀? Gbogbo kí ni ẹ̀ ní mo ti ibẹ̀ ni mo ti kọ́kọ́ wà convinced. Mo ti ń sọ fún Èkè pé wọ́n pa Tọ́pẹ́ ni, kò ń ṣe cancer, kò ń ṣe cancer, kò ń ṣe cancer. Mo dẹ̀ explain fún Èkè, mo ní a lot of things ni girl yìí sọ fún mi tí ẹ pé mo dẹ̀ ń béèrè lọ́wọ́ girl yìí. That means gbogbo time tí mo fi ń bá Tọ́pẹ́ sọ̀rọ̀ yẹn, ọkọ ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Mo béèrè lọ́wọ́ Tọ́pẹ́, she's an adult, but ó tún wá dà pé mo ti ń lọ lọ́fun. Mo béèrè, mo ní, "Are you sure you are okay? Ṣé o sure pé kò ṣe pé wọ́n ti camp ẹ̀ ṣá?" Mo ní ọkọ ẹ̀ tó ń sọ pé ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ọkọ ẹ̀, ó dẹ̀ tí wọ́n á ń sọ pé o ò ní 5,000 láti jẹun.
Torí ìtùnú kò ní dáa fún ẹ.
O ò lówó láti jẹun. Mo ṣe ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Mo wá sọ fún lọ́jọ́ yẹn.
AK AK
Ìtùnú kò ní dáa fún ẹ.
Mo wá sọ fún, mo ní mo wá sọ fún ṣe ń gbọ́ mi?
This one no be the matter of pé family or kìnìkan kìnìkan.
Mo ní ṣe o sure pé mo ní eléyìí tó lóun fẹ́ olùṣọ́ yìí, ṣé o sure pé kò ṣe pé wọ́n ti
Forget family now.
Kò ní jẹ́ ẹ̀yin family evidence.
lò ẹ́ ṣá? Mo sọ fún lọ́jọ́ yẹn.